Ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ọlọ́mọdé alámàrí wọn rú, ó fi dórí àwọn ìjọba, àwọn SSC wa on Islamic Religious Affairs, Olúwa bá mójútó wọn. Pilgrim Welfare Board, ọlọ́mọ padà lẹ́yìn wọn, ọlọ́mọ dúró tì wọ́n. Bàbá wa ìmáàmù àgbà fún ilẹ̀ Òṣogbo, ọlọ́mọ fìjàmbá sí wọn. Bàbá wa naibul imam fúnlẹ̀ Òṣogbo, ọlọ́mọ fìjàmbá sí wọn. Tó dórí mufasir, èyí lórí gbogbo àwọn imam nílùú kọ̀ọ̀kan, ọlọ́mọdé alámàrí wọn rú. Ọlọ́ọ̀kan sọ Ọlọ́run, adúpẹ́ fún Ọlọ́run tó gbé ìbànújẹ́ kúrò fún wa nílùú Onitsha lára Islam. Ìbànújẹ́ tí a ti wà lẹ́nu rẹ̀ láti àìmọye ọdún sẹ́yìn, ọba tó gbé kúrò fún wa, tó lu àwọn àlùfáà wa Sheikh Labib Ahmad Labib Lágbàjì, Ọlọ́run abáyé dúpẹ́ o. Èyí fi hàn pé tá à ń sọ nípa yín àparọ́, ìta à ń sọ nípa yín pé ìlà àfáà wa, Ìlọrin làáfáà wa, àparọ́. Kò sí bí Ìlọrin ṣe lè tó, bí Ìlọrin ṣe lè má, tá a gbọ́dọ̀ mọ́ fún wọn ní ìwọ wọn. Ẹ̀yin lẹ kọ́ wa, ẹ̀yin lẹ sọ wá di tá a dà ẹ́. Ẹ wá wo tó ṣẹlẹ̀ nínú ìlú yẹn, wọ̀nà tẹ́ gbé gbà. Ẹsẹ̀ ní máa ń ra àmì kó mú kàrá bálíyúgà yẹ́rù wúbi yá dì í fàyín lámíẹ́sàtì bàbí lìsánì orí lìsánù lẹ dúró lé. Anábìlẹ̀ tó bá rí tọ́ka rẹ̀ pọ̀, kọ́fọ́ rẹ̀ yí padà. Tí ó bá lè ṣèyún, kọ́fọ́ ó fi ẹnu yí padà. Ẹnu lẹ́yìn fi yí padà, Ọlọ́run dẹ̀ ṣe àmì sí i. Gbogbo tẹ̀ ń bá tó ń tí ń wí tẹ̀ ń béèrè lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run máa ṣe àmì sí i. Ọlọ́run máa ṣe àmì sí i. Ọlọ́run máa sáà yọ́ máa sáà ìbéèrè yín. Ọlọ́run máa sáà ìbéèrè yín, yọ́ máa fún ní ìdáhùn. Àlùbáríkà ní Muhammad, ọlọ́kan sọ Ọlọ́run. Abẹ́ àwọn kò ní tọrọ gbogbo ilé àfa wa, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Ilé àfa wa Lágbàjì, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Ilé àfa wa bàbá Sheikh Adam Abdallah Al-Ilori, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Àwọn olè lẹ̀kọ́ aburú sí ilé àfa wa. Ilé àfa wa làfa wa máa jẹ́. Àfa wa náà ló sì máa jẹ́ àfa wa. Bàbá Mudirul Markaz tí wọ́n ń bẹ láàyè náà lónìí, Ọlọ́run má jẹ́ wọ́n parun. Ọlọ́run má pa wọn rẹ́, má fi jàǹbá sí wọn. Àlùbáríkà ní Muhammad. Ibi àwa náà ti tẹ́ná, ibi tá a ti transformer wa nìyẹn tá ń lò nílé ẹ̀kọ́ wa ní dáadáa wa ní sẹ́ẹ̀. Bàbá Mọ̀lánà Sheikh Mustapha Sùlùrù Sunusi, Ọlọ́run bá wa kẹ́ wọn. Ilé bàbá wa ní Àdàbí, bàbá Kamaludin, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Ilé mẹ́tẹ̀ẹ̀ta iná ní símbọ̀ wa nílẹ̀ Yorùbá, Ọlọ́run má jẹ́ kẹ́kọ̀ọ́ bàjẹ́ nínú méjèèjì. Ilé bàbá Alágbàjì, má jẹ́ ó bàjẹ́. Bàbá Sheikh Adam, Ọlọ́run má jẹ́ ilé wọn bàjẹ́. Bàbá Sheikh bàbá Kamaludin Al-Adabi, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Báwọn lápá tọrọ báwọn afọ àwọn amẹ́dọ̀rọ̀ tí a náà rú, Ọlọ́run má dà lámàrí wa rú. Gbogbo ẹ̀yin tẹ́ wá gbìyànjú lọ́wọ́ àníṣà lórí kí ọ̀rọ̀ yóò fi rí báyìí, tinú yín dùn lónìí, má padà dá ìbànújẹ́ padà sí ìlú. Ọlọ́run má padà gbé ìbànújẹ́ wá nù ìlú yìí, má gbé ìbànújẹ́ wá ní sàmàbí tí wulẹ̀ kọ́ ma. Àlùbáríkà ní Muhammad. Àwa tí àwọn oníwàásílẹ̀ Yorùbá náà rán wá látòrí èmi tó fi lórí Sheikh wa Muyideen Abdul Rufai Al-Mintiki, èlórí àfàwà Musa Ògbólúwa tí wọ́n rán wá láti wá sí ibi mọ́sálásí lónìí lórúkọ alága wa Ittihad wa Zina Sheikh Taofeek Akéwùgbà Gold. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín pé a wí ẹ sì gbà. Gbogbo táyì náà bá wí, Ọlọ́run máa gbà fún yín.
Àmín.
Ọlọ́run máa gbà fún yín.
Àmín.
Ọba tó ní yóò ní padà lẹ́yìn yín.
Àmín.
Ọlọ́ọ̀kan oṣù Ọlọ́run.
Àmín.
Bàbá wa ìmáàmù wa ní ká sọ fún yín pé a fẹ́ orin ọ̀tẹ̀ o. A fẹ́ orin ọ̀tẹ̀ o. Ẹ má lùlù ọ̀tẹ̀ o. Ẹ má lùlù ọ̀tẹ̀. Táwa fẹ́ ó bàjẹ́, ó ní bí wọ́n ti ṣe o. Láti wákàtí ìlọ ìpàdé ti bẹ̀rẹ̀. A máa ṣèpàdé lóòrèkóòrè títí tọ́lọ́run ó fi bá a gbé síbi tá à ń fẹ́. Irú eléyìí ẹ̀rù là ń dábọ̀ lọ́rọ̀ nínú sọ̀tàsọ̀tà ọ̀gá ló gbóná. Irú eléyìí táwa ti ṣe ìṣe mẹ́wàá ma. Ọ̀gbọ́dọ̀ má rù odò tí ọba tóbi ní irú. Irú nísà náà tóbi ní. Wọ́n bá ṣe pápúlé kó bá ní ẹ̀mí máa fa tẹ́ǹfà ọlá abẹ́ tóbi ní. Títóbi ní lójú orí bẹ́ẹ̀. Ọlọ́run ní jẹ́ padà dánmọ́ ọwọ́.
Àmín.
Ẹ̀mí tọ́ méke.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ àfáà nínú ìlú yìí, abẹ́yẹn ṣe sùúrù. Gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ olówó, arọ̀ yẹn ṣe sùúrù. Gbogbo ẹ̀yin gbajúmọ̀, arọ̀ yẹn ṣe sùúrù. Kódà abẹ̀yìn tálíkà náà. Torí tálíkà náà lè dàgẹrú. Ẹ dákun, ẹ má dàrú. Ẹ má dàrú. Ẹ má dàrú. Ọlọ́run ní dàrú.
Àmín.
Ọlọ́run ní jọ́ dàrú.
Àmín.
Ẹ jẹ́ àjọ sọ pé bisimilahi rahman rahim.
Bismillahir Rahmanir Rahim.
Rabbi.
Rabbi.
Ij'al.
Ij'al.
Hadha.
Hadha.
Baladan.
Baladan.
Amina.
Amina.
Rabbi.
Rabbi.
Ij'al.
Ij'al.
Hadha.
Hadha.
Baladan.
Baladan.
Amina.
Amina.
Rabbi.
Rabbi.
Ij'al.
Ij'al.
Hadha.
Hadha.
Baladan.
Baladan.
Amina.
Amina.
Ọlọ́run fún aláyàbalẹ̀.
Àmín.
Gbogbo ọ̀nà tó kálukú ti gbà sẹ́ lọ́run, Ọlọ́run forí jì wá o.
Àmín.
Torí ẹ̀ṣẹ̀ ti lọ́ ń gbòòrò. Àwọn kan ní wọ́n fi màlúù sẹ́nu mọ́sáàsì, bí ẹ̀ bá ti débẹ̀ ní kú.
Lọ tẹnumọ́ ta ló kú? Séèyàn kú lónìí? A sì ní kú.
آمين.
A ní kú.
آمين.
A kírun pẹ́nu mọ́sáàsì.
إن شاء الله.
Ọlá àti tóbi Ọlọ́run.
آمين.
Bàbá Làbí Lágbàjì, àwọn ni wọ́n bá arábànà rẹ̀.
وقو لنا الإسلام لا تهدمنه ولا تخزنا يا ربنا اليوم والغدا.
Bàbá wa àgbà tí wọ́n jẹ́ aṣáájú wa, bàbá wa ọlọ́run ẹ̀.
دام الله حياته.
Aṣáájú wa ni wọ́n. Ẹ sáà ń tún ẹ̀yìn ṣe ṣá.
Mo ò ní fi ìparẹ́ rántí ẹkùn yín.
آمين.
Ẹ ní parẹ́.
آمين.
Gbogbo nǹkan wọn bùn yín. Jawami ò lè kẹ́lí mi gbogbo ẹ̀ lé ní síbi tá ẹ̀ gúdù fún. Ẹ sì tún ní ẹ sì tún máa pa àwọn èèyàn kan lé àwọn tó ti ẹ̀yẹ kẹ́ ẹ dákọ̀ mọ́ ẹ dẹ̀ máa dákọ̀ wọn ẹ ní parẹ́ bàbá.
آمين.
Ọ̀rọ̀ tẹ́ ti sọ náà ó ti tó. Ẹ jẹ́ kí èmi kan ṣàdúrà ni. Ẹ̀yin náà làṣáájú gbogbo wa. Ẹ sọmọ kékeré nínú iṣẹ́ yìí. Ẹ kàn sáà fẹ́ máa fìwà rere kọ́ wa náà ni. Ogun tẹ́ ẹ̀ ń ṣe ẹ fìwà rere kọ́ wa ni. Kì í ṣe pé alẹ́ tó síbẹ̀ ṣe ń pè wá yẹn. Ẹ kàn fìwà rere kọ́ wa ni pé wọn náà tó bá rí bá ṣe rí yìí máa ṣe báyìí. Nǹkan tẹ́ ń sọ nìyẹn. Ọlọ́run dákun mọ́jà gbàgbé tó dá lórí yín.
آمين.
Gbogbo àwọn fídì tẹ́ ń gbá yìí apá ẹnìkan kò kánú wa. Ẹ̀yin lẹ mọ̀rọ̀ gbé kalẹ̀ tó báyìí, ẹ mọ̀rọ̀ gbé kalẹ̀ gan. Gbogbo àfáà gan yóò sẹ̀lí mọ̀ yóò tún tẹríba pé jẹ́ tó kọ́rọ̀ lọ́rọ̀ lẹ́nu yín. Wọ́n bùn yín gan nífa. Gbogbo tí ó ṣe yín tẹ́ fi lè yanu mọ́ tó ní stroke ti mú un láhán Ọlọ́run mọ́jọ ṣe yín.
آمين.
Tẹ́ fi ń gba champion ẹnu ni àtẹ̀sẹ̀ àtọwọ́ Ọlọ́run mọ́ gbà lára yín bàbá.
آمين.
Mọ́ pa yín rẹ́.
آمين.
Mo fọlá òní yìí mo fi bẹ Ọlọ́run fún yín. Tínú gbogbo àmọ̀lẹ́kà tán bẹ wọ́n láti gan dùn. Bàbá wọn ló lọ mẹ́rú ẹ̀. Ẹ ní wo nǹkan ní kẹ́ kú sẹ́kún.
آمين.
Ẹ ti máa ń gbé lọrin lé tútù. Ẹ̀yin Ọlọ́run mi ní sọ́jú bẹ́ẹ̀ lọ. Ìlà yóò ní àkhàr.
Odijọ́ mi.
Bàbá ìmọ̀mọ́ ọlọ́jẹ́ mi yóò gùn.
آمين.
Ẹ kú oríire tí ẹ̀yin náà ní kẹ́ wá kírun fún gbogbo àwọn ọmọ kéèké yìí. Ọlọ́run jẹ́ mi yóò gùn fún wa.
آمين.
Gbogbo wa náà Ọlọ́run jẹ́ ká tẹ̀lé yín pẹ́.
آمين.
Gbogbo àwọn ọmọ kéèké yìí tá a jẹ́ àfáà kéèké lẹ́yìn yín. Ọlọ́run jẹ́ àwọn náà tẹ̀lé yín pẹ́.
آمين.
Ó ṣe wá lágbàlagbà àfáà lẹ́yìn yín.
آمين.
Wá jẹ́ Kẹ́mi yóò gùn fún wa.
آمين.
Gbogbo àwọn àgbàlagbà tó ń rán yín wọ́n mọ̀ pé ẹ competent náà ni. Gbogbo nǹkan lẹ fi pé ẹ pé ní kéwú, ẹ pé láhájà, ẹ pé náà gbé kalẹ̀, ẹ pé ní ọmọlúwàbí. Ọlọ́run jọ̀ọ́, má jẹ́ kí ilé tí náà dàrú.
آمين.
Ẹ dákun gbogbo wa, wa'tasimu bihablillahi jami'an wa la tafarraqu. Ẹ dákun, ẹ dákun torí Ọlọ́run, ọ̀rọ̀ tí ó tún nǹkan ṣe ni ẹja máa sọ. Ìrìn tí ó tún nǹkan ṣe ni ẹja rìn. Èyí tá a bá ń ṣe nísìnyí náà lálọ́ bánu sàárè wa. Kẹ́nìkan kan sì mọ́ sọ pé ẹnìkan ló ṣe kinní kan. Gbogbo wa lájọ ṣe, gbogbo wa lájọ ṣe, gbogbo àwọn afa ibi tá a bá dé, àwọn àbá wa Ọlọ́run ló mẹ́rú ẹ̀, àwọn ìtìlú wàìsín ló dákun mọ́ tún wọn ká láíláí.
آمين.
Àwọn náà ṣe fínísì ẹ̀, àwọn náà jẹ́ kí gbogbo nǹkan rọrùn báyìí. Àwọn ò kábà kankan. So àwọn ni wọ́n ṣe, Ọlọ́run jẹ́ mi yóò gùn fún wa. Gbogbo àwọn àbá wa ló ti rí alága wa Sheikh Taofeek Akeugba Gold àti gbogbo àwọn afá wa nù ìtìlú wàìsín, Ọlọ́run má jẹ́ rí wàhálà láíláí.
آمين. آمين.
Ìtẹ́ fi ní ìdíkẹ́ wà náà nù, ìtẹ́ fi ní ìdíkẹ́ wà náà nù. Ọlọ́run má tùjọ yẹn ká.
آمين.
Àwọn bàbá wa kó máa dún lọ́njà rí i pé àtẹ̀yìn àti gbogbo àwọn zùmùrà tí ń bẹ ń bí lápapọ̀.
آمين.
Bàbá wa ẹ́ bàbá wa àgbàláyọ̀ ló ń bẹ́ yà yín, Ọlọ́run jẹ́ Kẹ́mi yóò gùn sà.
آمين.
Gbogbo àwọn afá wa bàbá ní fàáyà àwọn àyà yìí, Ọlọ́run jẹ́ rí i pé.
آمين.
Bàbá wa nígun kí ń bẹ́ ń bí, Ọlọ́run jẹ́ rí i pé. Àwọn afá wa àbúragbájá, Ọlọ́run jẹ́ Kẹ́mi ó gùn.
آمين.
Àwọn ní musabibu làálá, àwọn ni wọ́n mú wa débi ìta fi gbogbo ìkẹlẹ́ ìfi ṣẹlẹ̀. Ọlọ́run jẹ́ mi ó gùn fún wa.
آمين.
Wala la hawla wala quwwata illa billah.
إلا بالله.
Bàbá wa Jagunmólú Sheikh Muhammad Jami, Ọlọ́run jẹ́ ká rí wọn pẹ́.
آمين.
Àwọn bàbá wa lọ́yà, àwọn ni wọ́n kọ́ ní ìfìgbà bàbá mùsùlùmí lọ́sùn. Àwọn ọ̀dọ́ tèmi náà bẹ láàárín wọn. Sheikh Muhammad Jami, Muhammad Jami Al-Mahami, Ọlọ́run jẹ́ Kẹ́mi yókù sá. Ọ̀ ẹ̀wọ̀n Ọlọ́run jẹ́ àárín pẹ́ o.
آمين. آمين.
Gba ọmọ kéèké Ọlọ́run jẹ́ apẹ́ fún yín.
آمين.
Ọlọ́run jẹ́ kí kájọ sí pẹ́. Lásìkò yìí náà mo tún jíṣẹ́ aṣáájú gbogbo Ọ̀yọ́, Mùsùlùmí Ọ̀yọ́, aṣíwájú Aláàjì wa onímọ̀lú ṣé Mùtíùlá, wọ́n jíṣẹ́ wọn fún yín pé wọ́n ní kí n máa kí gbogbo jàmá.
آمين.
Àwọn náírà mi náà wá ní gbogbo ìgbà pé kí n máa lọ síbẹ̀ lórúkọ àwọn ló jẹ́ kí a rí wọn pẹ́. Ìkan nínú àwọn mọ̀sínú nínú àwọn mọ̀sínú láyé, Aláàjì wa Ibrahim Arolu Prince ní ìlú Amẹ́ríkà, wọ́n ló wù àwọn yín pé kí wọ́n fọmọ géètì ní mọ́sálásí yìí, pé kí wọ́n fọmọ géètì pé níbi kọ́mẹ́ǹtì àwọn rí bẹ́ẹ̀ pé wọ́n sọ pé wọ́n bá fọmọ géètì mi jẹ́ ọmọ ìtumọ̀ èbó yẹn.
آمين.
Wọ́n á ní pé bóyá àwọn nǹkan kí nǹkan bí ẹranko kékeré, àwọn bí àwọn tata àbí àwọn ejò àbí kíní kan òkété ó lè ti sáko sínú àwọn bíi kan máa ní kíní kan ló ṣẹlẹ̀ ká fọmọ géètì ẹ̀. Tọ́ àwọn tó bá mọ̀ yín ń ṣe lẹ́ni tó ń bá fẹ́ sẹ́ńdì owó ká fún wọn lákàntì ẹni yẹn, kó má jẹ́ sàkáǹtì tèmi ni ó dé sí àkáǹtì ẹni tí ó bá gbà á ká fún wọn ká sẹ́ńdì owó fọmọ géètì yẹn sí ibẹ̀. Èmi ò ní àgbàgbà lẹ́yìn kẹsàn fún wa pé ọlọ́jọ́ kí màá wá ogun. Subhana rabbika.
والعزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Àjẹjẹ́ kí ó kálukú ọmọ lọ lé ní o, Ọlọ́run sì dá lówó wa o.
Àti bàbá wa àgbà kọ́ máa bọ̀ láti ìlú Ìkirè, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Báwọn àgbà kọ́ máa bọ̀ láti ìlú Ìkirè, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́.
Ṣé ẹ kú àkóríire ẹ ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe gan. Àwọn wo náà máa ṣètò sẹ́lẹ̀ ẹ̀yìn elétò ni wọ́n fún yín ní owó yẹn o, mi ò mọ̀ pa ọ̀rọ̀ wọn. Ó dà bẹ́ẹ̀ tẹ́ abẹ́ ẹ ó dà bẹ́ẹ̀.
Kí ló dé tó ń tì mí? Ó ké sọ́ máa fà ní ọ̀dà kan. Ọgbọ́n máa fà ní ẹ̀.
Ẹ má jẹ́ ṣètàfíù tí ó dọ̀rọ̀ mi lẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ o. A ti ṣe àwọn ìṣèyọrí.
Kẹ́ẹ̀kan sọ mẹ́sẹ̀jì yín fáwọn aráàlú lásán.
Ẹ̀hẹ́n sọ. Àwọn tábìlì ẹ̀
Kò sí kíní tó.
ẹ bá bí mi lọ́rọ̀ o.
Mẹ́sẹ̀jì fáwọn aráàlú.
Ẹ̀hẹ́n.
Ẹjọ́ kí bàbá wọn kọjá, bàbá Ọlọ́run ló mẹ́rú ẹ̀.
Àwọn dà. Àwọn ọ̀gbìn sọ̀rọ̀. Àwọn tó sọ̀rọ̀ náà ní
Irọ́, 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 irọ́.
àwọn ìgbà irọ́ ẹ̀mí èmi sọ̀rọ̀.
Àbá wa ni ẹ sọ̀rọ̀.
Wà á tẹ́ka bọ́ gbàgbà. Àwọn bàbá wa ní ẹ̀fún wọn lọ́rọ̀. Bẹ́ẹ̀ ni.
Bàbá. Yeah. Please, you tell us your name. You tell us your name, your representation here, and your message for what is happening here.
Ó ti yàn. Ó ti yàn wọ́n bẹ wọ́n ní.
Bismillah. My name is Abdullah, Imam Abdullah Olorunmere, the Chief Imam of Central Mosque Matede, and the State Secretary, Association of United Imams and Khatib in Osun State.
Àbẹ̀sẹ̀ ẹjẹ́ bẹ̀sẹ̀
I'm the Deputy Amir for Supreme Council for Islamic Preachers in the Southwest.
àwọn báyìí máa bọ̀ wá. Ẹ lọ́kàn ẹjẹ́ kan bọ̀.
We are here today to end up all what has gone in the Inisa Central Mosque with a lot of misunderstanding, which led into The dropping of the mosque, not closing.
Ẹ jẹ́ kan kọjá.
Nobody closed the Central Mosque, but all the Muslims, they drop the Central Mosque for a certain reason. And the reason we are getting to the taproot of that reason, by the grace of God, before next Friday, by the grace of God, the Chief Imam of Osogbo and the Grand Imam of Osun State has promised to settle everything amicably, in peace, not in pieces.
You are expected to place the hand of the Imam sent here by the Chief Imam today.
The Chief Imam of Osogbo State, of Osogbo, and the Grand Imam of Osun State, they send a representative to come and lead the prayer here today in presence of Imam Abdulrauf Ahmad Rufai from Oyan. He is from this senatorial because the Chief Imam used to do his thing in orderly. If he want to do anything pertaining to this, he will pick somebody in their senatorial district. The person came here to lead the prayer is from Oyan, and Oyan is among the senatorial of Inisha in Odo-Otin local government.
Finally, your message to the people of Inisa entirely.
My message to the people of Inisa entirely is that please be corporate. Let us be corporate. United we stand, divided we fall. Let us talk with one tongue. Let us step in the same foot, because all what we are looking for is the eternal rest. That is Al-Jannah Firdaus. If you do your own, another person do his own, you may not gain the eternal rest. You may not gain the Al-Jannah Firdaus. Almighty Allah need our cooperation. Let us cooperate with Almighty Allah. We cooperate with His book and we cooperate with ourselves. We Muslim, we are a good symbol for others. Let us maintain the status quo and peace to be reign in this community. That is Inisa.
Inshallah.
Let the peace reign. Will the peace reign?
Yes.
The peace will reign, inshallah.
Inshallah. God bless you.
Ẹ jọ̀ọ́, ní kúkúrú ní èdè Yorùbá. Orúkọ yín fún ìdánimọ̀.
Orúkọ mi ni Abdullahi, Imam Abdullahi Ọlọ́run ló mẹ́rọ ẹ̀, tí mo jẹ́ Imam mọ́sálásí Ọlọ́run ló mẹ́rọ ẹ̀ nílùú Ẹdẹ, tí mo sì jẹ́ akọ̀wé gbogbo àwọn imam tí wọ́n ń kí Jumat ní Ọ̀ṣun State lábẹ́ àkóso Imam Abdulrahim Ọlálérè Yusuf Abajaogun, tí mo sì jẹ́ gbákejì olùdarí àwọn àáfàá oníwàásí nílẹ̀ Yorùbá. Àwa la dìde wá bí nígbà tá a gbọ́ ìpè àáfàá wa àgbà tí wọ́n ṣèdánwò fún gbogbo àwa àáfàá tí wọ́n kọ́ ń kéwú lọ́sùn. Wọ́n pe gbogbo àwọn ọmọ kéwú wọn lọ́sùn pé ẹ̀yin ọmọ kéwú mi, kí lẹ̀ ń wò? Wọ́n sì ti mọ́sáàsì ní sáà nígbà tá a ti wá gbóhùn àáfàá wa lọ́jà wa náà dìde. Ìdè wa tá a wá dìde lẹ́nu jẹta sóní iná lọ́lọ́run fi bá wa sí mọ́sálásì. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ kábíyèsí Olúnísà, àwọn ni wọ́n jí ó ṣeé ṣe torí kò mọ́ wọ̀ lọ́lẹ̀wé lẹ́nu lọ́làmúyẹ́ tí wọ́n bá láwọn ọ̀gbà wọn ọ̀gbà náà nu bọ̀ kábíyèsí gbà, àwọn ni wọ́n jẹ́ kí n dáǹsẹ́ lónìí kó ṣeé ṣe. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nitọ́ Nurudeen Adémọ́lá Adélékè, àwọn òṣìṣẹ́ wọn náà jẹ́ kó ṣeé ṣe. Àwọn tí wọ́n ń mójútó ọ̀rọ̀ ẹ̀sìn, Ajiwa Lebi Oṣù, SSA to the Governor on Islamic Affairs, wọ́n gbìyànjú púpọ̀. Bẹ́ẹ̀ náà ní bọ́ọ̀dù alálàájì Dr. Maruf Ìṣọ̀lá Ìdí Àkó náà ibi ìmáàmù ilẹ̀ Òṣogbo tí wọ́n jálága alálàájì nípínlẹ̀ Ọ̀ṣun, àwọn náà ṣe ń tọ́pọ̀ lórí ètò yìí. Ọlọ́run bá dúpẹ́ gbogbo wọn.
Bàbá, ó tó ìgbà ọdún mélòó tí wọ́n ti kírun gbà yìí?
Mọ̀jà bà Islam nínú jẹ́, má sọ̀rọ̀ ọdún.
Ó tó àkókò wo?
Alá ti sí mọ́sáàsì.
Àti sí náà nù. Àti sí náà nìyẹn.
Àti sí mọ́sáàsì.
Àwọn bàbá ti sọ̀rọ̀. Wọ́n ti sọ̀rọ̀. Ti sọ̀rọ̀. Ọlọ́run ta gbàdúrà gbogbo wa. Ọlọ́run sọ wá pọ̀.
Orúkọ yín?
Orúkọ mi ni Labib Agaji.
Jẹ́.
Ẹ kí lẹ́gbẹ̀ẹ́?
Mo ní jẹ́, báwo lẹ ṣe jẹ́?
Mo jẹ́ ọmọ Ìlọrin ni, mo jẹ́ ọmọ Ìlọrin.
Àwọn ní akọ wa
Kí lẹ wá sí nígbà lẹ́nu?
Àwọn làbá gbogbo wa.
Wọ́n á kíjìmọ̀ ni, wọ́n á kíjìmọ̀. Wọ́n á kíjìmọ̀ ní Nìsà pẹ̀lú àwọn bàbá wa. Wọ́n á kíjìmọ̀ ni. Ọlọ́run ti parí ogbẹ́, ó ti tán, inshallah, pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run gbàdúrà yín.
Ọkùnrin Ọlọ́run.
Jagaba.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bá mi dárúkọ yín sà.
Mo appreciate.
Orúkọ yín?
Orúkọ tèmi ni Muhammad Toyin Abúlágbádá.
Báwo lẹ ṣe jẹ́?
Ọmọ bíbí ìlú Ìlẹ́sà ní bíbá ẹni èmi. Mo jẹ́ kan nínú àwọn àfáà ìlú Ìlẹ́sà ní bíbá yìí.
Kí lẹ lè sọ nípa mọ́ṣáláṣí tí wọ́n kírun bẹ́ẹ̀ lẹ́nu?
A dúpẹ́ pé a ti pariwo sí àwọn Islamic, wọ́n dẹ̀ ti dìde, wọ́n ti ràn wá lọ́wọ́ láti bá wa open mọ́sálásí náà kí gbogbo wa máa kírun, ká máa fi ìfọ̀kànbalẹ̀ àti ìdùnnú àti ìfẹ́ kájọ máa fi gbé, ká jẹ́ kómi àlàáfíà kó jogún ní gbogbo ìlú wa àti agbègbè rẹ̀.
Ǹjẹ́ ìgbà wo ni wọ́n yan sífù máàmù?
Ó àdúgbò sí gọ́kà. Àwọn elétò wà yín wà lọ́wọ́ àwọn elétò.
Àwọn ìlú ni wọ́n.
Adúpẹ́ lọ́wọ́ bàbá wa àti gbogbo àwọn ìjọ àwọn bàbá wa ìlú àti bàbá wa ọba àti gbogbo ìjọba Nàìjíríà lápapọ̀ àti ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ẹ jẹ́ káwọn sínú kí wọn. Àwọn sínú fẹ́ kí wọ́n náà.
Ẹ fara owó tẹ̀ ń.
Ó yá, ọmọ ẹ̀dá máa tẹ̀lé mi bọ̀ sẹ́ẹ̀.
More like, more share, more like.
Ọ̀dà ọjọ́ ọ̀nà.
Àṣẹ bá yẹ tiẹ̀ wá bẹ́ẹ̀ lánàá.
Àbá àwọn boys. Ọlọ́run. Táyé ṣe. Bàbá Lẹ́kẹ̀mí Àjàgùnadé.
Salamu alaikum.
Bàbá Lẹ́kẹ̀mí Àjàgùnadé. Bàbá Ọlọ́run.
Kìnìún àgbàjì.
Àbíbù. Ọlọ́run Àbíbù. Ó fẹ́ fẹ́. Ọlọ́run àbá wa tọ́lọ́run sí gbogbo ẹ̀. Bàbá Ọlọ́run sí gbogbo ẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run. Ìránṣẹ́ Ọlọ́run ẹgbẹ́. Ọlọ́run kò ní bí ẹ o. Àbá wa. Ọlọ́run. Ògo. Bàbá Ọlọ́run sínú ẹ̀ka kọ̀ọ̀kan. Àbọ̀lá mi lẹ́kẹ̀ẹ́ mi àjàkúrà dé. Ẹ̀ ó wà bẹ́ẹ̀. Ọlọ́run. Alábàáríkà. Òjòjú lọrin.
Ọlọ́run ló mọ ẹrú ẹ̀. Èèyàn ní bàkọ́lá pọ̀. Ọlọ́run bàbá tó máa ṣe wá.
Ìjọba òkè ìjọba wà. Ìjọba wà.
Ìjọba worldwide. Ìjọba gan. Àṣẹ́tù ẹ̀. Wọ́n ké sàṣẹ́tù mẹ́. Àti ta ni? Níwájú ta ni? Àti ta ni?
Àṣẹ bí
Àwọn pẹ̀lú bàbá wa.
Tí
mo wà pẹ̀lú bàbá.
Ó tó bẹ́ẹ̀.
Wọ́n ti sẹ́ńtù ẹ̀.
Jáde play.
Ẹ máa wọ, ẹ máa jẹ́. Ẹ máa jẹ́ lórí ìjọba.
Ẹ máa jẹ́ lórí afẹ́fẹ́.
Ẹ máa jẹ́.
Wọ́n ń ṣe.
Wọ́n ti sẹ́ńtù àwọn bàbá aláṣà ìgbà. Láti òní sáláyé.
Ọ̀tẹ́ bàbá tí wọ́n wà nígbà yìí o. Ọlọ́run. Bàbá wa ọ̀gá búdẹ́búdẹ́ ọ̀gbẹ́ ìlú wa.
Àṣeyọrí náà bàbá ń ṣe. Àṣeyọrí náà ń ṣe.
Wọ́n sẹ́gbẹ̀ẹ́ báyìí, ẹgbẹ́ báyìí.
Bàbá àmọ́ kò tó ọ̀rọ̀ kan, bàbá àwọn tẹ́ tí wọ́n ti sí.
Bí a tẹ bá fẹ́ fún mi lọ́mọ.
Àdáríkì ló mọ̀. Ọmọ kọmísánná. Ọmọ kọmísánná.
Àdúgbò láàfin ẹni wá ń dùn ẹ̀dá àdúgbò láàfin àtijọ́ láti ṣiṣẹ́.
Àwọn yàrá ló bọ̀.
Àlọ́ àwọn àjọ ìyá ṣéwù àwọn àdúgbò nígbà
Àwọn.
Wọ́n lọ mọ́ wa gan o. Àti mọ́ bí wọ́n kálukú wà. Ṣé ààfin ìlú ni bàbá ń lò ní àbí ilé wọn? Ilé náà ilé ìtọ́kọ̀jú fún máa tọ́kọ̀jú fún máa ń bọ̀.
Ọba àkọ́kọ́ nù.
Níjọ́ ìdílé kọ̀ọ̀kan ìtọ́fẹ́ lè tó ìtọ́ dè tó àfi lè tó
Ọlọ́kọ́ sí. Ẹ̀nísà.
Ètò tá a dá yé bá
Àkùkọ.
Nígbà tí àwọn bàbá wa Sheikh Abdullahi lọ́mọdé wọ́n lọ bàbá wa ọba ìlú sábà.
Àfáà yìí, ẹ bá wà níwájú ilé ìkúrí Ọlọ́run. Ẹ bá mọ̀ síwájú ilé ìkúrí Ọlọ́run. Ẹ jẹ́ ó yá ó yá ó yá ó yá ó yá ó yá ó yá. A máa kẹsẹ̀ bọ́nú ara wọn. A máa kẹsẹ̀ bọ́nú ara wọn. Inú ọjà ló wà yìí, a sì máa kámẹ́rà létà. Tó bá kọ lọ́jà ọlọ́jà ó máa yẹ lẹ́nu. Ọmọ rẹ̀ kò sàn kó sì lé ọkọ̀ tó sì mo mọ wàhálà tó le tó yìí.
Bottle water. Hello. Oya, ẹ wò ó.
It's okay. Let him enter. Let him in.
Go enter.
Go enter. Let him in now.
Go outside. Hey, go back.
Àsàlátù kò sí ọlọ́run. Sọ́lú wọn lọ́nà bí yẹn kẹ́yìn. Kí bàbá wọn tó dé. Kí bàbá wọn tó dé.
Ká máa ṣàfọ̀mọ́ fọ́lọ́run náà.
Salatu ala nabiyil karim. Sallu ala nabiyil karim.
Sallu ala nabiyil karim.
Ẹ jọ̀ọ́, ṣé eléwọ̀n àmì tó ti wá sọ fún bàbá pé a ti dé?
Ẹ̀rọ kò ṣe é léwà ń bí tó bá sọ fún bàbá, ṣé wọ́n ti wà lára ẹ̀? Wọ́n ti.
Fóònù yẹn
Wọ́n ní òṣìṣẹ́ bàbá.
Tábọ̀ bàtà ni. Assalamu alaikum. Assalamu alaikum. Ọlọ́run járe pé sà. Ẹ jẹ́ láwùlá láwùlá jẹ̀ gbogbo bàbá. Ọlọ́run járe pé ṣé kí ni ẹ̀sìn lọ?
Bẹ́ẹ̀ni.
Alhamdulillah. Láwùlá of the world tó wà pẹ̀lú
Bàbá, ẹ gbọ́wọ́ yẹn, ẹ gbọ́wọ́ ẹ̀jọ̀.
Níbo ẹni bí wàá sí ń gbòmí kankan bàbá mi. Ọlọ́run járe pé sà. Láwùlá ni o.
Àwọn eléyìí ń gbé fídíò
Ọlọ́run járe pé sà. Alhamdulillah, inú ní sàlá wáyé o. Kí ló ń kó kú? Ọlọ́run ti pa ìpín rẹ̀.
Wọ́n ti ẹ̀sìn mẹ́tẹ̀lẹ̀.
Kò sí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ gan.
Wọ́n fi ń bá ṣe.
Bàbá Ọlọ́run ló mẹ́rú ẹ̀, wọ́n sọ kankan bí ọ̀rọ̀ pẹ́ fún ìlú Ìnísà pẹ̀lú oore tọ́nà ṣe fún wa gbogbo mùsùlùmí ayé.
A dúpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah.
Tí Ọlọ́run ní káwa èèyàn ká tó padà wọnú mọ́sálásí ní sàlẹ̀ kí àwa là ń wò pé wọn kí wọn bẹ̀, wọ́n kí wọn bẹ̀, àwọn tí ń kí
Alhamdulillah. Allah.
àwọn tí ń kí àwọn wọ́n kí wọn tí máa gbogbo dọ́kẹ̀dẹ̀ dọ́kẹ̀dẹ̀ báwọn ọ̀rọ̀ àwọn tí ń kí wọn pa mọ́sálásí jẹ́ ní tí Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ wá dá àwọn èèyàn padà bẹ́ẹ̀ ní ọjọ́ ọpẹ́ ńlá tá a ní. A lè dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ti ń ṣe sí náà. Àkọ́kọ́ náà tó jó ṣe sí làwọn fún àwọn àgbà.
Sheikh Habib Labib.
Ó Wà mẹ́ láti jọ ìtẹ́nìkà ẹ̀ má ìdẹ́nì kankan wọ́n lọ bẹ̀.
Ìjọba federal. Bẹ́ẹ̀ni.
Torí tẹ́mi rò ní pé kì í ṣe mọ́sálásí ẹ̀dẹ́ kí n tì í bẹ̀.
Àbí o.
Òṣogbo náà rò pé kì í ṣe mọ́sálásí Òṣogbo kí n tì í bẹ̀.
Àwọn náà dẹ̀ ní pírọ́blẹ́mù Ìbàdàn.
Rágbìjì náà wò pé kì í ṣe mọ́sálásí Arágbìjì kí n tó. Ṣùgbọ́n àwọn ni wọ́n wò pé mọ́sálásí àwọn ọmọ kéwù mi ni.
Masha Allah.
Mọ́sálásí àwọn olólùfẹ́ mi ni. Ọ̀yà gbogbo ẹ̀yàn ọmọ kéwù ẹ̀ dìde. Báwa náà ṣe wá gbọ́ ìfẹ́ wọn, àwa lè jẹ àlejò wọn. Àwa Ittihadul Wa'izin ní South West, Ọ̀ṣun State Branch, àwa dìde. A lè dúpẹ́ lọ bàbá wa Ìmáàmù Òṣogbo torí ìwé tá a fi kírun lónìí, bàbá lórí ìṣòro.
Alhamdulillah.
Àwọn ni wọ́n sọ fún àwọn ọlọ́pàá pé àwọn ti sí mọ́sálásí nìyí. Tí ẹ̀gbọ́n wa máa tilẹ̀kùn láì lo kọ́kọ́rọ́. Wọ́n àmúrí ibi amúrù láì wọ́n kúrò tó kọ́ ilé ẹ̀kọ́. Iná máa amúrù wọn ìsá àrà dà sí ayé àkúdà lọ.
Fàyà kún.
Bàbá wa ìmáàmù àgbà fún ìpínlẹ̀ Ọ̀ṣun, Dúpẹ́ lọ́wọ́ ìjọba náà, Sẹ́ńtọ̀ Nurudeen Adémọ́lá Adélékè, ń bọ̀ fẹ́ dàrú lánàá àwọn ní. A dúpẹ́ lọ́wọ́ SSA to the governor, Alhaji Alebiosu, àti chairman wa ní Pilgrim Welfare Board, Dr. Marufudin Ìṣọ̀lá.
Àmín ya Allah. Àmín.
Kó bá mójútó àfíàsì Islam nípínlẹ̀ Ọ̀ṣun.
Àmín ya Allah. Àmín.
Ọlọ́run kò tí àti wá bẹ̀rẹ̀ òun padà. Ọlọ́run jẹ́ kí a tún sábẹ̀.
Àmín.
Kò sì sí àwọn tẹ́ ń gbọ́ tẹ́lẹ̀ wọ́n so màrìwò mọ́ wájú mọ́sáàsì, irọ́ ni.
Àní fídíò kan tẹ̀ jáde, wọ́n lẹ́ni ó kọ́kọ́ kírun bẹ́ẹ̀, wọ́n ló kú dànù ni.
Ẹ ó ti òun ti retí, ó ti gbọ́jọ́ kú tiẹ̀ ní àwọn olè kú tiẹ̀.
Alhamdulilayi.
Ọ̀sùn tọ́lọ̀ wọn fi kọ́ pa wá sí.
Alhamdulilayi.
Wọn ò pààyàn mọ́sáàsì ìṣà, wọn dẹ̀ tí ilé ẹjọ́ sọ pé òun tì í. Ọ̀tọ̀ ní case tí ilé ẹjọ́ ń ṣe, kì í ṣe case mọ́sálásí. Mọ́sálásí ọ̀lẹ́jọ́ nílé ẹjọ́. So gbogbo ẹni tí àwọn tí wọ́n máa misinterpret, wọ́n máa misinterpret, misinterpretation ni kí wọ́n máa tó wọ́n ti mọ́sálásí. Nobody close the mosque, nobody.
Alhamdulilayi.
The mosque is not closed, it's always open.
Ẹ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀.
Kábíyèsí. Kábíyèsí. Ẹ pè fún wa. Asalatu ala nabiyil karim. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a sọ nínú mọ́sálásí.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ táwọn àgbàlagbà sọ nínú mọ́sálásí.
Bàbá wa kábíyèsí.
Bàbá wa kábíyèsí.
Olúníṣà.
Olúníṣà.
Tilẹ̀ níṣà.
Tilẹ̀ níṣà.
Ẹ̀yin ni ẹni ààyè yín.
Ẹ̀yin lẹ ní ààyè yín.
Ṣùgbọ́n nítorí kí ayé yín ó lè bá a dáa.
Torí káyé yín ó lè bá a dá.
Ẹ wá fi ààyè yín, ẹ fi fáwa mùsùlùmí.
Ẹ fi ààyè yín, ẹ fi fún àwa mùsùlùmí.
Ọlọ́run wà jẹ́ ká ayé yín ó dáa.
Yóò jẹ́ káyé yín ó dáa.
Tá a bá la fẹ́ kírun lónìí.
Tá a bá la fẹ́ kírun lónìí.
Tẹ́ ẹ bá ní òrí bẹ́ẹ̀.
Tẹ́ bá ní òrí bẹ́ẹ̀.
Ọ̀sẹ̀ tí ó mú yín o.
Ọ̀sán tí ó yẹ yín lọ́wọ́ ẹ̀ wò.
Ṣùgbọ́n a bá ń dúpẹ́.
Àmọ́ a bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ó dájú sáká.
Ó dájú sáká.
Ẹ ra bọ̀rì jẹ́.
Ẹ ra bọ̀rẹ̀ jẹ́.
Ó dá wa lójú.
Ó dá wa lójú.
Ẹ ra bọ̀rì jẹ́.
Ẹ ra bọ̀rẹ̀ jẹ́.
Àmẹ́nu gbólóhùn kan.
Àmẹ́nu gbólóhùn kan.
Tí mo kàn fẹ́ sọ.
Tí bàbá fẹ́ sọ.
Nínú àwọn ìkàyàt.
Nínú àwọn ọ̀rọ̀.
Umar, Sayyidina Umar.
Sayyidina Umar.
Ìtàkàsà bil qadiyya, ó dá ẹjọ́ kan lọ́jọ́ kan.
Ó dá ẹjọ́ kan ní ọjọ́ kan ní Sayyidina Umar.
Lórí ọ̀rọ̀ sàdáàkì.
Lórí ọ̀rọ̀ sàdáàkì.
Wọ́n ti wá túká nù mọ́sálásí.
Wọ́n ti wá túká ní inú mọ́sálásí.
Obìnrin kan wá yọjú.
Obìnrin kan wá dé, ó wá yọjú.
Ó wá ní Amirul Mu'minin.
Ó ní ìwọ olórí àwọn mùmìnì.
Ẹjọ́ tẹ dálẹ̀ kan o.
Ẹjọ́ tẹ́ ẹ dá lẹ́ẹ̀kan yẹn.
Èmi tún gbọ́ lẹ́nu ànábì.
Èmi tún gbọ́ lẹ́nu ànábì.
Pé kò rí bẹ́ẹ̀.
Ó ní pò ń gbọ́ lẹ́nu ànábì pé ò rí bẹ́ẹ̀.
Amir wa ní kó mú ẹ̀rí wá.
Àmírù ó wá ní kó mú ẹ̀rí wá.
Obìnrin wa fún ní ẹ̀rí.
Obìnrin yẹn ó wá fún àmírù lẹ́rìí.
Umar wa ní khata ataka Amirul Mu'minin wa sahati al-imuratu. Bí mo ṣe tó, bí mo ṣe jẹ́ yìí.
Bí mo ti tó, bí mo ti jẹ́ yìí.
Èmi aláṣẹ ẹ̀sìn.
Èmi aláṣẹ ẹ̀sìn.
Mo ṣe mistake.
Mo ṣe mistake.
Obìnrin yìí.
Obìnrin yìí.
Òun lọ correct.
Òun ló correct.
Amir wa da tọwọ́ rẹ̀ lẹ̀.
Àmírù ó wá da tọwọ́ rẹ̀ lẹ̀.
Ọlọ́run wa sọ fún pé wàrà fana láka.
Zikraka.
Ìrántí rẹ ò ní parẹ́ láyé.
Ìrántí rẹ ò ní parẹ́ láyé.
Èyí tí ń bẹ lọ yín tẹ sọ́ọ̀lẹ̀ fún wa yìí.
Èyí tí ń bẹ lọ́wọ́ bàbá ọba tí wọ́n sọ kalẹ̀ yìí.
Ọlọ́run ní jẹ́ fààyè pìtàn bú.
Ọlọ́run ní jẹ́ fàyè pìtàn bú.
Bàbá ìmáàmù àgbà.
Bàbá wa ìmáàmù àgbà.
Nílùú Òṣogbo.
Nílùú Òṣogbo.
Wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ yín.
Wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ yín.
Àwa náà ń tán wá ń dúpẹ́ tá a rí.
Àwa náà tún wá ń dúpẹ́ yìí tá a rí.
Tọ́lá rèé tá a rí ni bá a ṣe pọ̀ wáyìí.
Torí ààrẹ yìí tá a rí òun náà ni bí gbogbo wa ṣe pọ̀ wá yìí.
Tí ìbá ṣe pé lórí ọ̀rọ̀ ẹ̀sìn.
Tó bá ṣe pé lórí ọ̀rọ̀ ẹ̀sìn.
Tí kì í bá ṣe pé lórí ọ̀rọ̀ ẹ̀sìn.
Tí kì í bá ṣe pé lórí ọ̀rọ̀ ẹ̀sìn.
A lè rọ́bò ìmọ́lẹ̀
A lè rọ́bò yìí mọ́lẹ̀ báyìí o.
À ń tún gbogbo wa là ń wọ bàtà.
Gbogbo wa là ń wọ bàtà.
Síbẹ̀síbẹ̀ ẹ̀rẹ̀ gbà fọ́lọ̀ lára wa.
Síbẹ̀síbẹ̀ náà ẹ tún gbà fọ́lọ̀ lára wa.
Ọlọ́run ó gbà fẹ́yìn náà.
Ọlọ́run ó gbà fẹ́yìn náà o.
A ti kírun.
A ti kírun.
A ti bẹ̀rẹ̀ pàdé báyìí.
A ti bẹ̀rẹ̀ pàdé báyìí.
Lógo Ọlọ́run.
Lógo Ọlọ́run.
Ibi tí ó yọrí sí.
Ibi tí ó yọrí sí.
Àwọn àgbàlagbà wà fún yín lábọ̀.
Àwọn àgbàlagbà wà fún yín lábọ̀.
Bàbá.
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 Àní ṣàbòsí.
Àní ṣàbòsí rárá.
Bí ti wulẹ̀ ọmọ.
Bí ti wulẹ̀ ọmọ.
Àní ṣe àbòsí.
Àní ṣe àbòsí.
Lógo Ọlọ́run.
Lógo Ọlọ́run.
Àní ṣe àbòsí.
Àní ṣe àbòsí.
Ọlọ́run ó sì gbé síbi tí ó dùn mọ́.
Ọlọ́run ó gbé síbi tí ó dùn mọ́ yín nù.
Yóò gbé síbi tí ó bá kádàrá ìlú ìmú.
Yóò gbé síbi tí ó bá kádàrá ìlú ìmú.
Yóò gbé síbi tí ìlú yìí ọmọ lọ òkè.
Yóò gbé síbi tí ìlú yìí yóò fi máa lọ òkè.
Tí ò ní lọ rẹ̀.
Tí ò ní lọlẹ̀ láíláí.
Gbogbo ọmọ Ìníṣà.
Gbogbo ọmọ Ìníṣà.
Tí ń bẹ lẹ́yìn odi.
Tí ń bẹ lẹ́yìn odi.
Mọ́tò ẹ̀wọ̀n mẹ́rìwò.
Mọ́tò ẹni mẹ́rìwò.
Wọn ò ní gbé wá kí.
Wọn ò ní gbé wá kí.
Wọn ò ní kó kún wọn ká iná lé.
Wọn ò ní gbé gbogbo ọmọ Ìníṣà tí ń bẹ lẹ́yìn odi wá ká iná lé. Àwọn tí ń bẹ lé náà.
Wọn ò ní kú mọ́ yín lọ.
Wọn ò ní kú mọ́ yín lọ.
Ẹ̀mí tí wọ́n wà gùn.
Ẹ̀mí bàbá kábíyèsí náà yóò wá gùn.
Àti gbogbo wa náà.
Àti gbogbo wa náà.
A dúpẹ́ lọ́wọ́ ìyá Súnà.
A dúpẹ́ lọ́wọ́ ìyá wa Súnà fúnlẹ̀ Ìníṣà.
Àwọn náà wá.
Àwọn náà wá.
Wọ́n kó gbogbo alásàlátù wá.
Wọ́n kó gbogbo alásàlátù wá.
Ah, bàbá ẹ kú oríire.
Bàbá ẹ kú oríire.
Ọjà tóbìnrin bá ti bá yẹn ná.
Ọjà tóbìnrin bá ti bá yẹn náà.
Ọjà àlùbáríkà ni.
Ọjà àlùbáríkà ni.
Ẹ nà dalẹ́ o.
Ẹ nà dalẹ́.
Ẹ̀mí yóò sì gùn.
Ẹ̀mí yóò sì gùn.
Ọlá ànábì lọ́dọ̀ Lórúkọ gbogbo mùsùlùmí ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Lórúkọ gbogbo mùsùlùmí ìpínlẹ̀ Ọ̀ṣun.
Lórúkọ gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá.
Lórúkọ gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá.
A sọ fún bàbá kábíyèsí pé ẹ ṣé.
A sọ fún bàbá kábíyèsí pé ẹ ṣé.
Adúpẹ́.
Adúpẹ́.
Adúpẹ́ o.
Adúpẹ́ o. Adúpẹ́ o.
Bàbá láwọn dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run fi Ọlọ́run bẹ ìyà. Lórí Ọlọ́run. Lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n ní fún ìgbàdo ọjọ́ òní.
Lákọ̀ọ́kọ́ mo kọ́ fẹ́ bẹ̀bẹ̀ fún
Bàbá wa kábíyèsí gbogbo olúlé Ìníṣà, wọ́n ní àkọ́kọ́ àwọn kọ́kọ́ fẹ́ bẹ̀bẹ̀ pé àwọn ò tètè jáde sí yín.
Ẹ̀yin tẹ́ wá bá parí.
Wọ́n ní fún ẹ̀yin tí wọ́n bá parí ìjà ni o.
Aago 2 wọn máa kírun tí máa fẹ́.
Wọ́n ní aago 2 náà máa kírun jí máa ń lẹ̀ yìí.
Aago 2 mo fọkàn sí fẹ́ kírun.
Wọ́n ní aago 2 làwọn fọkàn sí pé kírun.
Bí aago 2 máa múra láti.
Wọ́n ní bí aago 2 páwọn ti múra láti.
Bẹ́ẹ̀ bá fẹ́ wá kí n pé máa fi gbà yín lálejò.
Wọ́n ní pé tẹ́ bá fẹ́ wá pé káwọn fi gbà yín lálejò.
Aago kan ń lọ lù wọ́n lẹ́ẹ̀tì ń bọ̀.
Wọ́n ní ṣùgbọ́n aago kan ń lọ lù wọ́n sọ pé ẹ̀ ti ń bọ̀ o.
Lójú pẹ́ díẹ̀ kí n tó lè yọjú sí.
Wọ́n ní lọ́jọ́ káwọn ọ̀pẹ́ díẹ̀ kó tó di pé àwọn yọjú sí yín.
Ní fi ọ̀rọ̀ irú àlejò báyìí ní fi jáfara.
Wọ́n ní àwọn efi ọ̀rọ̀ àwọn àlejò báyìí àwọn efi jáfara pẹ́ẹ́pẹ́ bí tí nǹkan mọ.
Lórúkọ gbogbo ìlú Ìníṣà mo wá dúpẹ́ lọ́wọ́ yín.
Wọ́n ní lóòkọ gbogbo ìlú Ìníṣà àwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo yín lápapọ̀ o.
Ẹ fi ilé àtọ̀nà yín sílẹ̀.
Wọ́n lẹ fi ilé àti ọ̀nà yín sílẹ̀.
Ẹ fi ìlú yín sílẹ̀.
Ẹ fi ìlú yín sílẹ̀.
Kò sí àti jìnnà rere.
Àbí tí ó ti jìnnà réré.
Ẹ wá síbí.
Ẹ wá sí ìlú Ìníṣà.
Láti ṣiṣẹ́ Olúwa.
Láti ṣiṣẹ́ Ọlọ́run ọba.
Ọlọ́run kà sí ládàá fún.
Wọ́n ní Ọlọ́run kà sí ládá fún wa o.
Àmín. Ẹ wádìí òótọ́.
Wọ́n ní ẹ wádìí òótọ́.
Ẹ sì rí di òótọ́.
Ẹ sì rí di òtítọ́.
Gbogbo bẹ́ẹ̀ bá parí ẹ̀ sí.
Gbogbo ibi tí ẹ bá parí ẹ̀ sí.
Ó tẹ́ mi lọ́rùn.
Ó tẹ́ àwọn lọ́rùn.
Òtítọ́ tẹ́mi fẹ́ kó hàn.
Wọ́n ní òtítọ́ táwọn fẹ́ jẹ́ kó hàn.
Nígbà tó yìí ti hàn sáwọn adúlájú ẹ̀sìn
Wọ́n nígbà tó sì ti hàn sí àwọn tí ọ̀rọ̀ pamọ́ sí tó ti hàn sí gbogbo aṣíwájú àwọn mùsùlùmí pátá.
Ní káńsù wa
Ní gbogbo káńsù ní àyín.
Ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Àti ní ọ̀pọ̀lọpọ̀ ìlú ní ilẹ̀ Yorùbá.
Àti dé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àgbáńlá ayé káàkiri àgbáńlá ayé.
Bí gbogbo ẹ ti rí nísìnyí gbogbo yín ti gbọ́.
Wọ́n ní bí gbogbo ẹ ṣe rí, gbogbo wa ti gbọ́ pátá láti ẹnu ọ̀dọ̀ bàbá kábíyèsí gbogbo ilẹ̀ Ìnísà.
Èmi ò fi gbà kan bínú o.
Wọ́n ní àwọn òfìgbà kan bínú pẹ́ẹ́pẹ́.
Kò sí irú ẹ̀ṣẹ̀ téèyàn lè ṣẹ̀ mí.
Wọ́n ní kò sí irú ẹ̀ṣẹ̀ tẹ́nì kankan lè ṣe àwọn.
Tó bá tọrọ ìdáríjì.
Tó bá tọrọ ìdáríjì.
Tó mọ̀ tó ń ṣẹ̀.
Kóhun mọ̀ kóhun ṣẹ̀.
Tán nù.
Kó ti tán nínú àwọn.
Tó mi lẹ́nìkan lẹ́mìí.
Wọ́n ní bàbá wa kábíyèsí àwọn sọ pé àwọn lẹ́nì kankan lẹ́mìí bí tí wù kọ́ mọ.
Tó ṣẹ̀ ṣẹlẹ̀.
Nítọ́ ṣẹlẹ̀ yìí.
Tẹ́lómi gbọ́ lẹ́lómi fi ń hùwà.
Ní tí ẹlòmíì gbọ́ lẹ́lòmíì fi ń hùwà.
Tí ó sì rí bẹ́ẹ̀.
Tí ó sì rí bẹ́ẹ̀.
Máa ẹ ṣiṣẹ́ tó yẹ kẹ́ ṣe.
Ṣùgbọ́n ẹ̀yin bàbá wa tẹ́ ẹ gbé ikọ̀ tẹ́ ẹ sì ṣiṣẹ́ tó yẹ kẹ́ ẹ ṣe.
Olúwa ràn yín lọ́wọ́.
Wọ́n lọ́lọ́run ọba yóò ràn ẹnìkọ̀ọ̀kan wa lọ́wọ́ o.
Ọlọ́run ò ní dójú tì yín o.
Wọ́n lọ́lọ́run ò ní dójú tì wá.
Lórúkọ gbogbo ìlú Ìníṣà.
Wọ́n ní lórúkọ gbogbo ìlú Ìníṣà.
Àwọn tó ti ṣe jù tí a ti lọ.
Àwọn tí wọ́n ti ṣe tẹ́sí ti lọ.
Tí mo gbà fún.
Táwọn gbà fún.
Àwọn tí ń bọ̀ lẹ́yìn.
Àtàwọn tí ń bọ̀ lẹ́yìn àwọn.
Àwa tá a wà ní ìsìn.
Àtàwọn táwa ní ìsìn.
Orúkọ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín o.
Lórúkọ Ọlọ́run pátá, gbogbo wa pátá wọn láwọn dúpẹ́ lọ́wọ́ wa o.
Olúwa ràn yín lọ́wọ́.
Olúwa ràn wá lọ́wọ́.
Àdúrà yóò sì gbà.
Àdúrà wa yóò sì gbà.
Ẹ bá kí bàbá ìmáàmù.
Wọ́n ní kẹ́ ẹ bá wọn kí bàbá wa ìmáàmù fún gbogbo ìlú Òṣogbo pátá.
Ó dúró lórí òtítọ́.
Tí wọ́n dúró lórí òtítọ́.
Pẹ̀lú àwọn League of Imams.
Pẹ̀lú gbogbo àwọn League of Imams.
Nípínlẹ̀ Ọ̀ṣun.
Nípínlẹ̀ Ọ̀ṣun.
Wọ́n dúró lórí òtítọ́.
Wọ́n dúró sórí òtítọ́.
Ẹ̀ náà ti gbọ́ ọ̀rọ̀ lọ́dún lẹ́nu wọn.
Wọ́n lẹ́nu náà sì gbọ́rọ̀ lẹ́nu wọn.
Ó ti tán nù mí.
Pé ó ti tán nínú àwọn bàbá kábíyèsí náà sọ bẹ́ẹ̀.
Mi ìfìwà kan bínú sẹ́nìkẹ́ni.
Bàbá kábíyèsí gbogbo ìlú Ìnísà láwọn òfìgbà kan bínú sẹ́nì kankan.
Tí ọ̀rọ̀ ẹ̀sìn Islam bá ti lọ nìkan.
Wọ́n ní tí ọ̀rọ̀ ẹ̀sìn Islam bá ti wọ̀ nínú Ìnísà.
Gbogbo nǹkan dúró dáadáa.
Gbogbo nǹkan dáadáa ni.
Olúwa ràn yín lọ́wọ́.
Olúwa ó ràn gbogbo wa lọ́wọ́.
Àdúrà yóò sì gbà.
Àdúrà wa yóò gbà o.
Mo dúpẹ́ o.
Wọ́n láwọn dúpẹ́ lọ́wọ́ wa o.
Ọlọ́run bá yín yóò bá wa dúpẹ́ o.
Wọ́n lọ́nà ó dúpẹ́ fún wa o. Wọ́n lè ṣe gbèsè o.
Ní bàbá wa Kábíyèsí.
Wájú ni o.
Bàbá wa kábíyèsí.
Ọlọ́run jẹ́ kí á rí yín pẹ́.
Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́.
Ọlọ́run jẹ́ Kẹ́mi yín ogun.
Ọlọ́run jẹ́ mi yín ogun.
Gbogbo mùsùlùmí àgbáńláyé
Gbogbo mùsùlùmí àgbáláyé iná ń dúpẹ́ fún yín o.
náà ń dúpẹ́ fún yín. Gbogbo mùsùlùmí àgbáńláyé
Gbogbo mùsùlùmí àgbáláyé iná ń dúpẹ́ fún yín.
Kódà Kírísítẹ́nì ń dúpẹ́ fún yín.
Kódà Kìrìsìtẹ́nì tún ń dúpẹ́ fún yín.
Níbi comment.
Níbi comment.
Ẹ ti rí i pé ilẹ̀ Yorùbá ti ń dáàbọ̀.
Ilẹ̀ Yorùbá ó ti ń dáàbọ̀.
Kò fẹ́ sí ẹlẹ́sìn ọmọẹ̀sìn kíníkan kíníkan kankan mọ́ pé
Kò fẹ́ sí ẹlẹ́yàmẹ̀yà mọ́ nínú ẹ̀sìn.
Discrimination.
Kò fẹ́ sí fanfà mọ́ nínú ẹ̀sìn.
Ẹ máa sọ pé ẹnìkan ni Muslim.
Ẹnìkan ní Mùsùlùmù.
Lẹ́yìn wàá kórìíra rẹ̀.
Yóò máa kórìíra rẹ̀.
Ẹnìkan ni Kírísítẹ́nì.
Ẹnìkan ní Kírísítẹ́nì.
Yóò wá kórìíra rẹ̀.
Yóò wá kórìíra rẹ̀.
Ẹnìkan lóníṣẹ̀ṣe.
Ẹnìkan ní oníṣẹ̀ṣe.
Yóò wá kórìíra rẹ̀.
Yóò wá kórìíra rẹ̀.
Kò fẹ́ sí mọ́.
Kò fẹ́ sí mọ́. Kò fẹ́ sí mọ́.
Torí pé níbi comment ọ̀rọ̀ mọ́sálásí.
Níbi comment ọ̀rọ̀ mọ́sálásí yìí.
Àwọn Kírísítẹ́nì kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àwọn Kìrìsìtẹ́nì gan bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Wọ́n ń dùn.
Tínú wa ń dùn.
Ipe a dúpẹ́ fọlọ́run.
A dúpẹ́ fọlọ́run o.
Ó dà níyà yìí ní jẹ́ àdánà ẹ̀kọ́ ni tó ọkùnrin kan Kírísítẹ́nì ni ó wá bá wa mọ́sálásí òun, ó ní Kírísítẹ́nì lòun.
Ọkùnrin kan lọ́wọ́ bá ní mọ́sálásí bíbá, ó ní Kírísítẹ́nì lòun.
Ọmọ ìlú yìí sì lòun.
Ọmọ ìlú yìí sì lòun.
Àmọ́ inú òun bàjẹ́ bí kíní ṣe ń lọ yìí.
Inú òun bàjẹ́ bí kiri ṣe ń lọ yìí.
Sẹ́ni pé ìfẹ́ nù.
Ẹ̀rí pẹ̀fẹ́ ni.
Ìfẹ́ náà ti ń dàrin wa yìí.
Ìfẹ́ náà ti ń dàrin wa yìí.
Ọlọ́mọdé ó bàjẹ́ mọ́.
Ọlọ́mọdé ó bàjẹ́ mọ́.
Gbogbo àgbáńlá yé ń dúpẹ́ fún yín.
Gbogbo àgbáláyé ń dúpẹ́ fún bàbá wa kábíyèsí.
Ọlọ́mọdé tí ìkẹrù ọkọ̀ lọ.
Ọlọ́mọdé tí kẹrù ọkọ̀ lọ.
Kó bá wa dá yín dúró sí i.
Kó bá dá yín dúró sí i.
Pẹ̀lú ìdùnnú sì ni.
Pẹ̀lú ìdùnnú sì ni o.
Àtàláfíà.
Àtàláfíà.
Kẹ́ máa wà dáadáa.
Kẹ́ máa wà dáadáa.
Àtẹ̀yìn àtàwọn àwọn olóyè yín.
Àtẹ̀yìn àtàwọn olóyè yín.
Mò ń dúpẹ́ pẹ̀lú ẹnu gbogbo àwọn àfáà.
Wọ́n dúró gẹ́gẹ́ bí gbogbo àpanupanu àfa pátá.
Mò ń fẹ́ ní dúpẹ́ fún yín.
Bàbá wa fi ń dúpẹ́ fún yín.
Gbogbo àfáà àgbáńlá ayé.
Gbogbo àfa àgbáláyé.
Mò ń fi dúpẹ́ fún yín.
Wọ́n fi ń dúpẹ́ fún yín.
Dúpẹ́, ẹ ṣeun.
Ẹ ṣeun o.
Ẹ ṣeun.
Ẹ ṣe.
Rabbul bayti ahaqqu bihi. Ẹni tó nílé òun ló tọ́ sílé.
Ẹni tó nílé ló tọ́ sílé.
Ló kápá ilé ẹ̀.
Ló kápá ilé ẹ̀.
Ẹ bá sọ fún wa pé kí wọ́n ti ṣì.
Ìbá sọ fún mi kọ́ máa ti ṣí.
Pé ẹ ní 100% pé àlàáfíà wà.
Ẹ ní 100% kálàáfíà wà.
Pé kẹ̀kàn fi sọ ní ti pé jẹ́ ń tì wọ́n síwájú.
Ẹ kọ́ kàfi sọ pé jẹ́ ń tì wọ́n síwájú.
Ẹ lè sọ bẹ́ẹ̀.
Ẹ lè sọ bẹ́ẹ̀.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ẹ dẹ̀ wá sọ bẹ́ẹ̀.
Bàbá ọlọ́jọ́ mi yóò gùn.
Bàbá ọlọ́jọ́ mi yóò gùn o.
Gbogbo omi tó wá gbogbo àlàáfíà ara.
Àlàáfíà ara.
Tó yanrantí.
Tó yanrantí.
Ọlọ́ba jogún ẹ̀ fún yín.
Ọlọ́ba jogún ẹ̀ fún yín.
Gbogbo omi tó wá ṣẹ́kù.
Gbogbo bí ó ṣẹ́kù sí.
Tí wọ́n ti ti mọ́sálásí báyìí náà.
Tí wọ́n ti ti mọ́sálásí báyìí náà.
Gbogbo ẹ̀ náà Ọlọ́run ó ṣí láìpẹ́.
Gbogbo ẹ̀ Ọlọ́run ó ṣí láìpẹ́ yìí.
Wọ́n ń kàn sí wa.
Wọ́n ń kàn sí wa.
Láwọn ibi tán ti tì bẹ́ẹ̀ náà.
Láwọn ibi tí wọ́n ti tì bẹ́ẹ̀ náà.
Èmi nǹkan ti tó 10 years.
Ìmí ti tó 10 years.
Tí wọ́n kírun bẹ́ẹ̀ dì sí.
Tí wọ́n kírun bẹ́ẹ̀ dì sí.
Eléyìí ló tú gbogbo ẹ̀ láṣìírí.
Èyí ló tú gbogbo ẹ̀ láṣìírí.
Á dé bẹ́ẹ̀ náà á lọ sí.
Á dé bẹ́ẹ̀ náà á lọ sí. Bàbá ìjọba wọ́n làwọn dé bẹ́ẹ̀ á lẹ̀ sí.
Ànábì ní alifatihu lè má ògbélé kọ́. Wàlẹ̀ khatimu lè má sàbà. Àwọn bàbá wa tí àwọn bàbá wa àgbà.
Àwọn bàbá wa àgbà.
Ọlọ́run ló mẹ́rú ẹ̀.
Bàbá wa àgbà Ọlọ́run ló mẹ́rú ẹ̀.
Tí wọ́n kùn ní gbogbo ọ̀rọ̀.
Tí wọ́n tọ́lọ́ kùn ní gbogbo ọ̀rọ̀.
Àjọ lọ sí náà ni.
Àjọ lọ sí náà ni.
Àwọn ilẹ̀ Yorùbá tí ẹgbẹ́ lọ́wọ́ náà nù.
Àwọn ilẹ̀ Yorùbá tí ẹ gbé lọ́wọ́ náà nù.
Bẹ́ẹ̀ ni táàjọ gbé lọ́wọ́.
Bàbá ní táàjọ gbé lọ́wọ́ ni.
Nísẹ̀yìn.
Nísẹ̀yìn.
Mọ́sáàsì kan náà wà ń bẹ̀.
Mọ́sáàsì kan náà ń bẹ nísẹ̀yìn.
Wọ́n júwe kan náà fún ọlọ́nà báyìí náà.
Wọ́n júwe kan náà fún ọlọ́nà báyìí náà.
Wàláhì kò sí ní tàǹsẹ̀.
Kò sí ní tàǹsẹ̀.
Wàláhì gbogbo ẹ̀ ládìí.
Gbogbo pátá ni bàbá ìjọba ládé.
Láti kọ́kọ́rọ́ tó tó eléyìí tì
á. Wọ́n fi ọkọ̀ tó tẹ́lẹ̀ yìí tì á ti á ṣì.
Á sì kírun bẹ́ẹ̀.
Á lè kírun bẹ́ẹ̀.
Ọlọ́njọ́.
Ọlọ́njọ́.
Ọlọ́run kó lágbá ọmọ kéèké.
Wọ́n láyé bá àwọn ọmọ yékèké.
Tá ń bẹ yà yín.
Tá ń bẹ ní àyín.
Bàbá wa ọba.
Bàbá ọba.
Olùnísà.
Olùnísà.
Àláfíà tó yanrantí.
Àláfíà tó yanrantí.
Ọlọ́run bá wa ṣe fún yín.
Ọlọ́run bá ní ṣe fún yín. Ọlọ́run bá ní ṣe fún yín. Ọlọ́run bá ní ṣe fún yín.
Ọlọ́run má dààmú yín.
Ọlọ́run má dààmú yín o. Tọmọtọmọ. Má dààmú yín.
Orí àga yìí.
Lórí àga yìí.
Orí àga yìí.
Orí àga yìí.
Má ṣe lé òhà ọmọ yín.
Má ṣe lé òhà ọmọ yín.
Mo láníyàn bẹ́ẹ̀.
Bàbá mi àgbàlá bíbò lágbàjì wọ́n làwọn láníyàn bẹ́ẹ̀.
Má ṣe lé òhà ọmọ yín.
Má ṣe lé òhà ọmọ yín.
Ọlọ́run. Ọlọ́run.
Ọlọ́run o.
Tí ò ṣe lé wọ̀fẹ́ yìí.
Tí ò ṣe lé wọ̀fẹ́ yìí.
Àwọn ọmọ yín náà.
Àwọn ọmọ yín náà.
Wà á lè kí níbi ìsọ́ọ̀lì yìí náà. Má jẹ́ kó jẹ́wọ̀ fáwọn náà.
Má jẹ́ kó jẹ́wọ̀ fáwọn náà.
Torí yẹ̀rísù ní wáyẹ̀rísù.
Min ali Yakuba.
Oke àsìkò tí gbogbo ẹ̀rí báyìí lẹ́yìn ti jẹ́ yìí.
Àsìkò tí gbogbo ẹ̀rí báyìí lẹ́yìn ti jẹ́ yìí.
Bí nǹkan bí 40 ọdún lé sẹ́yìn.
Bí 40 ọdún lé sẹ́yìn.
Lẹ́tí wà ń bẹ̀.
Ilẹ̀ tí wà ń bẹ̀.
1978.
1978.
Lẹ́tí wà ń bẹ̀.
Ilẹ̀ tí wà níbẹ̀.
Báwo nílùú yìí gan ṣe nígbà náà?
Báwo nílùú gẹ́sẹ̀ wá rí gbà náà?
Ọ̀làjú ò tí pọ̀ tó báyìí.
Ọ̀làjú ìpọ̀ tó báyìí.
Owó ò tí pọ̀ tó báyìí.
Owó ì tí pọ̀ tó báyìí.
Nígbà tí wàá tún fi kan àwọn ọmọ yín yóò tún ti dájú báyìí lọ.
Nígbà tí wàá tún fi kan ọmọ yóò tún fi dájú báyìí lọ.
Ọlọ́run kò sí bẹ́ẹ̀ fún yín.
Ọlọ́run síbẹ̀ fún yín.
Ẹ ṣé àdúpẹ́ o.
Ẹ ṣé àdúpẹ́.
Ẹ ṣé àdúpẹ́ o.
Ẹ ṣé àdúpẹ́.
Wọ́n bá ń pè ọba yìí ní sà àdúpẹ́. Ọba yìí ní sà ẹ ṣeun. Ẹjọ́ ìjọ ẹgbọ́n.
Ẹjọ́ bàbá mi àgbàlagbà jẹ́ àgbà wọ́n ní ọgbà délẹ̀.
Ọba yìí ní sà àdúpẹ́. Ọba yìí ní sà ẹ ṣeun. Àwa ò ní fi bí sólóore.
Ọba yìí.